Lábẹ́ bó ṣe jẹ́ pé àgbè báyìí ló laró, àlùkò ló lọ sùn, lèkélèké ló ní ṣẹ̀ṣẹ̀ fún lórí ìkànnì àròlé bàbá 1010 TV 2. Ìròyìn ajá balẹ̀ lẹ́lẹ́dùnmarè ló fi jíǹkí wa pé ká máa mú wá sójú mọ́ màwòrán yín tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ǹjẹ́ à ń fi eléyìí kí wa pé a kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ níbi yòówù kẹtì láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì àrólé bàbá 1010 TV 2 tá a wà yìí, níbi tá a ti mú ròyìn wá lájà balẹ̀. Ojú tẹ fún wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa, etí náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Orúkọ oníròyìn yín kò yí padà, àyànfẹ́ Elédùmarè yín náà ni. Ẹ gbọ́ kókó tí ń bẹ nínú ìròyìn tàsìkò yìí ṣáájú ká tó máa bọ́ sínú agbami ìròyìn náà. Ìgbáradì la nílò pẹ̀lú ìmúrasílẹ̀ gidigidi. Lẹ́yìn eléyìí, Òbí lè jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027. Alákòóso fún ètò ìpolongo ìdìbò Peter Obi ló sọ èyí di mímọ̀. Wọ́n ti ń wá gómìnà ìpínlẹ̀ Ẹdó báyìí o. Tẹ́yìn bá bá wa rí ẹni tó bá bá wa rí gómìnà Ọbaṣẹ́kì, agbẹnusọ fún gómìnà tuntun tán ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ló pariwo síta bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí ti pe àwọn ẹ̀ka tó wà ní àwọn ìpínlẹ̀ èyí tí gómìnà ibẹ̀ kò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀kúnwọ́ owó oṣù àwọn òṣìṣẹ́ láti gùnlé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọọrọ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 inú oṣù kejìlá. Àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìdásílẹ̀ ara wọn ní Sokoto, ó ní wọ́n ti ṣe ìlérí mílíọ̀nù 1 náírà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ tó darapọ̀ mọ́ ikọ̀ ọ̀hún. Ènìyàn méjì ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé báyìí nígbà táwọn mẹ́ta míì di àwátì lásìkò ìjà ilẹ̀ ní Ẹ̀bọ̀nyì. Ìròyìn tí Yorùbá Nation, ẹ má fi Yorùbá sínú ìgbèkùn mìíràn o. Àwọn ajìjàǹgbara Yorùbá Nation ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba UK. Níròyìn Biafra, ayọ̀ máa mú wá fún yín básìkò bá ti tó. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà báyìí. Ìgbáradì la nílò pẹ̀lú ìmúrasílẹ̀ gidigidi. Lẹ́yìn eléyìí, Òbí lè jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027. Ẹni tó jẹ́ alákòóso fún ètò ìpolongo ìdìbò Peter Obi ló sọ èyí di mímọ̀. Ẹni tó ń pè fún ìpolongo ìbò Peter Obi, tó tún jẹ́ alákòóso káàkiri orílẹ̀-èdè Nàìjíríà fún ètò ìdìbò Peter Obi, Yunusa Tanko, olófi ìròyìn náà léde lánàá òde yìí níbi àpéjọpọ̀ tó wáyé ní Onitsha, ìyún ní ìpínlẹ̀ Anambra. Nínú ètò ti sọ di mímọ̀ wípé ìgbára gidigidi ó ní a nílò pẹ̀lú ìmúrasílẹ̀ tó gbọ̀ngbọ̀n. Lẹ́yìn eléyìí, ó ṣeé ṣe kí Peter Obi kó náà jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027. Ẹni tó jẹ́ Yunusa Tanko tó sọ èyí di mímọ̀ lásìkò tí wọ́n ń ṣe àpéjọpọ̀ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Repositioning the Obedient Movement for Greater Impact, èyí tó wáyé ní Onitsha tí ń ṣe ìpínlẹ̀ Anambra lánàá. Ó tẹ̀síwájú nínú àlàyé rẹ̀, ó ní kì í ṣe wípé àwọn òkú jáwé olúborí nínú ètò ìdìbò tọdún 2023 tá a lò sẹ́yìn yìí. Ó ní ṣùgbọ́n àwọn alájọ ètò ìdìbò àwọn ni wọ́n gba àbọ̀dè tí wọ́n sì ṣe màgòmágó fún ẹgbẹ́ òṣèlú Labour Party yún LP, nínú èyí tí Peter Obi tó ti jáde gẹ́gẹ́ bí ààrẹ, gẹ́gẹ́ bí olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ó ní ní báyìí o, àwọn ti mọ ibi tí àwọn ti fẹsẹ̀ kọ, táwọn sì ti dìde látàrí ìṣubú táwọn ṣe. Ó ní tó bá ti dọdún 2027, àwọn yóò gbáradì pẹ̀lú ìmúrasílẹ̀ tó lóòrìn àtèyí tó gbọ̀ngbọ̀n láti lè mọ ojúlẹ̀jà ọ̀nà tí àwọn elétò ìdìbò tí wọ́n ń gbà ṣe ètò ìdìbò náà tó fi ní màgòmágó nínú. Ó ní ọgbọ́n orí àti ìfarajìn òun ló gbà báyìí nínú ètò ti já sí wípé àwọn yóò gùn lé táwọn yóò sì fi jáwé olúborí nínú ọdún 2027. Ó ní tó fojú hàn ní wípé ìṣèjọba tó wà lóde lénìí níṣe ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n takò látàrí àwọn ìgbésẹ̀ èyí tó mú ìpalára bá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nínú ètò sì já sí wípé òun mọ̀ dájúdájú wípé nígbà tí ó bá fi dọdún 2027.
Gbogbo ọ̀rọ̀ náà yóò ti ka àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láyà, tó sì já sí wípé wọn kò ní náǹfààní míì lẹ́yìn kí wọ́n dìbò fún Peter Obi, nítorí wípé Peter Obi ó ní ó tó gbangba sùn lọ́yẹ́, tó sì ní àlàkalẹ̀ ètò èyí tó lè mú ìtẹ̀síwájú bá gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ní pàtàkì jùlọ. Ó ní fún ìdí èyí, ìgbáradì táwọn nílò òun náà ní kí àwọn tètè pa kìtì mọ́lẹ̀ báyìí, káwọn sì lọ́ọ́ máa ṣe ojúlẹ́jà ọ̀nà tí àwọn elétò ìdìbò tí wọ́n ń gbà tí wọ́n fi ń ṣe màgòmágó ọ̀hún. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ń wá ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ẹdó báyìí? Ẹni bàbá wa rí Godwin Obaseki. Ẹni tí ó fi ìròyìn náà léde òun náà ni agbẹnusọ fún gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, ìyún Okpebholo, ni ó ṣe bẹ́ẹ̀ tó pariwo síta. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ báyìí, níṣe ni ọ̀rọ̀ náà ti ń di awuyewuye ní gbogbo ìpínlẹ̀ Ẹdó báyìí, nínú èyí tí wọ́n ti fi ìròyìn náà léde wípé ẹni tó jẹ́ gómìnà tó ń kógbá wọlé báyìí, Godwin Obaseki, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ kéde rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń wá báyìí o, tí wọn kò sì rí ní ilé ìjọba tí ń ṣe ti ìpínlẹ̀ Ẹdó. Àlàyé tí Okpebholo tó ṣe látẹnu ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, èyí Godspower Inegbe, tó fi léde síta, ó sọ di mímọ̀ wípé Godwin Obaseki ó ní àwọn tí ń wá báyìí lẹ́ni tó já sí wípé ó kùnà láti yọjú sí àwọn láti gbé ilé kalẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó fi ẹ̀sùn kan Obaseki wípé látìgbà tí gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn láti inú ẹgbẹ́ òṣèlú APC, ìyún Okpebholo, tó ti jáwé olúborí nínú ètò ìdìbò tí wọ́n ṣe sẹ́yìn yìí, ètò wáyé nínú oṣù kẹsàn-án, ó ní láti ìgbà náà kò sí ìrẹ́pọ̀ kankan láàrin gómìnà tó ń kógbá wọlé àti gómìnà tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn. Ó ní kàkà tí gómìnà Obaseki tí yóò fi pe Okpebholo lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ pé ó kú oríire ìjáwé olúborí, ó ní títí dàsìkò tá a fi ń sọ̀rọ̀ yìí kò ṣe bẹ́ẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni kò tún fi ààyè sílẹ̀ fún Okpebholo láti mú káàkiri ilé ìjọba ní ìpínlẹ̀ Ẹdó. Ó ní kò tiẹ̀ sí ààyè kankan fún Obaseki láti fi ojúlẹ̀jà hàn ẹni tó jẹ́ gómìnà tuntun tí wọ́n dìbò yàn yìí. Wàyí o, ìgbà tí Obaseki tí ó máa fi èsì sọ̀rọ̀ rẹ̀, ó ní láti ìgbà tí wọ́n ti ń ṣètò ìbúra wọlé fún ẹni tó jẹ́ Okpebholo, ó ní láti ọjọ́ 8 inú oṣù tá a wà yìí tí ètò náà ti bẹ̀rẹ̀, ó ní wọn kò fún un ní ìwé àpèyìn síbi àpèjẹ náà. Ó ní òun sì kí n ṣe mo gbọ́ mo yà àbí mo gbọ́ mo wá. Ó ní fún ìdí èyí wọ́n ń dá nǹkan wọn ṣe ló jẹ́ kó náà kó sì dúró lórí ọwọ́ títí ara òun. Ṣùgbọ́n ṣá, God's Power Inegbe ó tún tẹ̀síwájú wípé Obaseki ó ní ó sá lọ ní ìpínlẹ̀ Èdó táwọn kò sì mọ ibi tí ó farasin kò sí báyìí. Ó ní ṣáájú kó tó di pé ó gbé ìgbésẹ̀ náà, ó ní ó ti lé gbogbo àwọn ènìyàn kúrò ní ilé ìjọba ti ìpínlẹ̀ Èdó, tó sì sọ di mímọ̀ wípé lẹ́yìn tó kú òun nìkan, ó ní ó gbé ọkọ̀ jáde, ó ní kò tún gun ọkọ̀ ojú òfurufú bàálù. Ó ní tó bá ṣe pé ògùn ni àwọn kò bá mọ ibi tí ó lọ. Ó ní ṣùgbọ́n nítorí ìwà tó fẹ́ wù láti fi lè dojú ti Okpebholo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, látàrí pé kò fẹ́ gbé ilé sílẹ̀ fún ní ìrọ̀rùn, ó ní ó wu ìwà náà lé lórí tó sì fi júbẹ̀ ìwòrò kúrò ní inú ilé ìjọba ti ìpínlẹ̀ Èdó. Ọ̀nà àwọn tí wọ́n ń wá báyìí o. Bẹ́ẹ̀ ni ó sì sọ di mímọ̀ wípé gbogbo ọ̀nà tí Obaseki ń gbà láti fi lè dojú ètò ìṣèjọba Okpebholo tó ṣẹ̀ṣẹ̀ dìbò yàn bíi gómìnà ìpínlẹ̀ Èdó láti fi lè dojú ìjọba náà kodò, òun náà ni ó ń gbìyànjú nínú ètò ìsọdimímọ̀ pé Èdùmàrè kò ní fún Obaseki ṣe, àti wípé àwọn olùdìbò tí wọ́n yan Okpebholo nínú ètò ìdìbò ìpínlẹ̀ Èdó wọ́n sì ń bẹ lẹ́yìn rẹ̀ tí wọ́n sì dúró digbidigbi láti ṣe àtìlẹ́yìn àti ìkúnlọ́wọ́ fún un. Ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí ti ṣe bẹ́ẹ̀ pé àwọn ẹ̀ka wọn tó wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan nínú èyí tí àwọn gómìnà ibẹ̀ kò ti sọ̀rọ̀ lórí ẹ̀kúnwọ́ owó oṣù àwọn òṣìṣẹ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí ìpàdé èyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí NLC tí wọ́n ṣe nínú èyí tí wọ́n ti yan àwọn ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó kan èyí tí wọ́n pè wọ́n ní National Executive Council NEC nínú èyí tí wọ́n ṣe ní ọjọ́ Àbámẹ́ta tá a lò sẹ́yìn yìí, nínú èyí tí wọ́n ti ń ṣe lálàyé wípé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan sì wà tí wọn kò tí sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe gbé ètò Ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́ tí wọn yóò kéde rẹ̀ jáde síta. Ó ní ó ta àbùkù, kò sì ń ṣe ohun tó bójúmu pẹ̀lú bí gbogbo nǹkan ṣe nira báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ọ̀rọ̀ epo àti ètò ọrọ̀ ajé, kí ìpínlẹ̀ kan sì wà kí wọ́n má ti kéde iye tí wọ́n fẹ́ san gẹ́gẹ́ bí ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́. Èló àfà tí àjọ NLC tí wọ́n fi wá kéde wípé tó bá ti wá di ọjọ́ 1 nínú oṣù kejìlá, àwọn ìpínlẹ̀ tí wọ́n kò báyìí tí kéde iye tí wọ́n yóò san gẹ́gẹ́ bí ẹ̀kún owó oṣù àwọn òṣìṣẹ́, ní í ṣe ni kí wọ́n yan káwọn òṣìṣẹ́ náà kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọgbọrọ títí di ìgbà tí wọ́n yóò fi kéde iye tí wọ́n fẹ́ san. Wọ́n tẹ̀síwájú nínú àlàyé tí wọ́n ṣe nínú ètò náà lánàá ní ọjọ́ Àbámẹ́ta, nínú ìtàn ti sọ dímọ̀ wípé kì í ṣe tó bójúmu, bẹ́ẹ̀ ni ó kù díẹ̀ káàtó láti ìgbà tí ìjọba àpapọ̀ ti kéde iye tí wọ́n fẹ́ san. Oníkàtúnwárí ìpínlẹ̀ tí wọn kò tí ì kéde iye tó fẹ́ san báyìí, ṣé wọ́n fẹ́ máa jẹ́ kí àwọn òṣìṣẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ dànù, kí wọ́n sì máa ṣiṣẹ́ lásán nínú gbogbo nǹkan tó di gadigada báyìí? Ó ní fún ìdí èyí, á fún wọn di ọjọ́ 1 nínú oṣù kejìlá èyí tá a wà nínú ọdún yìí, tó sì sọ dímọ̀ wípé tí wọn ò bá ti sọ̀rọ̀ lé lórí, ẹ tètè gùnlé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ gbọgbọrọ. Àwọn ikọ̀ agbésùmọ̀mí tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìdásílẹ̀ ara wọn ní Sokoto, ó ní wọ́n ti ṣe ìlérí báyìí wípé àwọn yóò máa fún ọ̀dọ́langba tó bá fẹ́ darapọ̀ mọ́ àwọn nínú ikọ̀ ọ̀hún ní mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó kóríyá. Gẹ́gẹ́ bí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Zagazola Makama, lẹ́ni tí ó ń tako ìgbésùmọ̀mí tí ó sì ń ti ọwọ́ àwọn agbésùmọ̀mí bọlẹ̀ ní ẹ̀ka ti Chad, ìyún tó sì ń ṣojú fún ilẹ̀ Nàìjíríà tó fi léde, Zagazola Makama, ó sọ di mímọ̀ nínú fọ́nrán kan tó fi síta nínú ètò ti ṣe ní àlàyé wípé àwọn agbésùmọ̀mí tí wọ́n pe orúkọ wọn ní Lakurawa, èyí tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kóra wọn jọ pọ̀ ní ìpínlẹ̀ Sokoto láti máa domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ó ní wọ́n ti ṣe ìkéde báyìí tí wọ́n sì ti ṣe ìlérí wípé àwọn ọ̀dọ́ langba tí wọ́n bá nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ ikọ̀ àwọn, àwọn yóò máa fún wọn ní mílíọ̀nù 1 náírà gẹ́gẹ́ bí owó òkú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere. Ó sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún, ó ní wọ́n kóra wọn papọ̀ láti àwọn orílẹ̀-èdè tó múlé ti orílẹ̀-èdè Nàìjíríà, nínú ìta àti rí orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Chad, orílẹ̀-èdè Libya, orílẹ̀-èdè Niger àti Burkina Faso, tó sì já sí wípé Sokoto ó ní wọ́n fi ṣe ibùba wọn tí wọ́n tẹ̀dó sí. Ó sọ di mímọ̀ wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ o láti lè fi páńpẹ́ òfin àti bí wọ́n ṣe yanjú àwọn ikọ̀ Làkúrà náà nínú ìtàn sọ wípé àwọn ń jà fún ẹ̀sìn lẹ́yìn tí àwọn Boko Haram tán ti ọwọ́ wọn bọlẹ̀ tán làwọn eléyìí náà tún ṣe bẹ́ẹ̀ tán kóra wọn dìde. Fídíò náà ń bẹ ní àyín tẹ́ wò tẹ́ fún ojú lóúnjẹ.
O wi, "Ughzu fi sabilillah." Oore saabe Allah. Ɗum e rewtin ɗon. Man qatala fi sabilillahi fa waqa naqa wajabat lahul janna. Neɗɗo kaɓiiɗo saabe Allah, alqadar ɓiranno ɓennu nagge na ngeelooba yecco ɓira ɗum tan kaɓiiɗo saabe Allah ɗum aljanna wajibanake, Allah tilsini aljanna. Nan alhamdulillah sakiraaɓe, Annabiijo sallallahu alaihi wasallam o lamndama ɗum en jihaadi. O wi, "An tuqatila al kuffara iza laqitahum." So a hawri heeferɓe kaɓa maɓɓe, ɗum woni jihaadi. Nan alhamdulillah sakiraaɓe, ɗo zunuba yaafete, ɗo ɓural heɓete, ɗo teddengal aduna heɓete, ɗo sariya Allah ñiiɓata saabe wolde nde gonɗen e mum jooni o. Nan alhamdulillahi, hakkunde ɗo e to njaaten to, so e palol naɗɗen, so tampiri tampude ɗi njaata yaade ɗomɗata ɗon ko illa so wona Allah subhanahu wa taala windana en baraaji makko. Nan alhamdulillahi, Allah subhanahu wa taala wi, yalle anon gonɗinɓe Allah, mi tindinta on jaago mon hino jukkungo naango na. Si yimɓe mbi, way hono muminen Allah fof kawriti mbi, naam, Allah tindini. Ko muminen Allah fof mbi noon ɗum, Allah wi ɗum won ɗume, gonɗinon Allah. Mbi'on la ilaha illallah tawi e ɓerɗe mooɗon. Caggal on mbi noon, kaɓoɗon e laawol Allah, kokkon yonki mon woɗi, kokkon jawle mooɗon. So on ngaɗi ni ko Allah subhanahu wa taala yaafo on zunubaaji mooɗon, nanna on aljanna ñiiɓal. Nenno wa ukhra tuhibbunaha ɗume, nasrun min Allah. Wa fathun qarib wa bashiril mu'minina. Piyen kaaji maɓɓe, ndiwen ɓe egga, ɓe jappa leydi ndi yaaja fey. Woɓɓe men fof keɓa fayɗo ndema fey. Nenno piyen heeferɓe ndilla e daaɗe men ɗe, laaten ahraran lillahi, en limɓe saabe Allah subhanahu wa taala. Fay gooto maray en. Nenno annabiijo sallallahu alaihi wasallam o wi'i, e o nuli sahaba e makko ni Mus'ab bun Umayr. Ko o nulaa to heeferɓe, heeferɓe ƴami, yalle ɗume annabaajo mon warde? O wi'i, minen min nulaama faa min njaltira yimɓe e rewde e maccuɓe Ɓe ngarta e rewde joom maccuɓe, ɗum woni rewde Allah subhanahu wa ta'ala. Nden alhamdulillahi, faa min njaltina yimɓe e ɓillaare aduna, min njaara ɓe faade ɓillitaare aduna woodi e laakara fof. Nden alhamdulillahi, sakiraaɓe, wolde jihaadi, gilla annabaajo nula faa hannde kaafay muɗum kiina heddi. Mo Allah subhanahu wa ta'ala muuyani ɓural ko o ronata kaafay ki. Mo Allah muuyani sahada ko oɗo ronata kaafay ki. Mo Allah muuyani taariki waɗe janteede e taarikiyeeji lobbi fof, on ronata kaafay annabaajo woodi e sahabaaɓe mum. Nden alhamdulillah, sakiraaɓe, Allah subhanahu wa ta'ala o heddanay en ɗo majjen feydi. Allah subhanahu wa ta'ala o heddanay en ɗo majjen feydi. Nden so neɗɗo solinake yehi laakara fof, hujja walana ɗum to Allah feydi. Nden alhamdulillahi, inan ɓuri jihaadi no keewi e Qur'an. Inan ɓuri jihaadi no keewi e hadiis. Annabiijo.
Ènìyàn méjì ló ti ṣe bẹ́ẹ̀ jáde láyé nígbà tí àwọn mẹ́ta míì di àwátì lásìkò ìjà ilẹ̀ ní ìpínlẹ̀ Ebonyi, ní agbègbè tí wọ́n pè ní Ogwo, ìyún agbègbè ní ìlú tí wọ́n pè ní Ishiagu, ìjọba ìbílẹ̀ Ivo tí ń ṣe ìpínlẹ̀ Ebonyi, àti ìlú tí wọ́n pè ní Ọ̀mọ́bọ̀ ní Akaeze ní ìjọba ìbílẹ̀ Ifọ̀. Bákan náà, níṣe ni èdè àìyedè tí wọ́n ti ń sọ di mímọ̀ wípé ilẹ̀ ti di wàhálà látàìmọye ọdún sẹ́yìn láàrin àwọn méjèèjì tó ń jà sí ààlà ilẹ̀. Báyìí ni ìròyìn náà sì wá jáde láti ẹni tí ọ̀rọ̀ náà sojú rẹ̀ tó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní arábìnrin kan tó jẹ́ àgbàlagbà, ó ní wọ́n pa sí inú oko rẹ̀ àti òṣìṣẹ́ rẹ̀ kan tó ń bá ṣiṣẹ́ oko lásìkò tí wọ́n ń kéré oko. Nínú ìtàn ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ gànfẹ́ tí wọ́n jẹ́ agbésùmọ̀mí láti ìlú tí wọ́n pè ní Ọmọbọ̀ ní Àká Eze yìí, ó ní wọ́n ṣe ìkọlù náà nínú èyí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀mí àwọn méjèèjì ṣòfò. Tó sì tẹ̀síwájú wípé àwọn mẹ́ta míì, ó ní wọ́n ti di àwátì báyìí o, tí wọn kò mọ ibi tí wọ́n ra mọ́ lásìkò tí wọ́n ṣe ìkọlù náà. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, Emmanuel Ajah, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ nínú ètò tí ní ó jẹ́ ẹ̀dùn ọkàn fún àwọn torí pé ìjà ilẹ̀ àti ààlà tí wọ́n ń jà sí yìí ó ti bẹ̀rẹ̀ láti ọdún mélòó kan sẹ́yìn, táwọn sì ti gbé àwọn ìgbìmọ̀ kankan dìde láti wá ojútùú sí wàhálà àti làásìgbò ọ̀hún. Nínú ìtàn ti sọ dímọ̀ pé gbogbo bí wọ́n ṣe ń gbìyànjú ibi kọ̀ òun náà ni ọ̀rọ̀ náà ń já sí, bí wọ́n ṣe ń ju àdá sókè ní ìgbà ìgbà ibi pẹlẹbẹ náà ló sọ pé òun fi lélẹ̀. Ó náà ti ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà tí ó ti ṣẹlẹ̀. Nínú ètò ti sọ di mímọ̀ wípé àwọn agbófinró náà ti bẹ̀rẹ̀ ìwádìí lórí àwọn tí wọ́n hu ìwà burúkú ọ̀hún. Ìròyìn ti Yorùbá Nation báyìí, ẹ má fi Yorùbá sínú ìgbèkùn mìíràn o. Àwọn ajìjàǹgbara tán pè fún ìdásílẹ̀ Yorùbá ò ní wọ́n fi náírà wẹ̀bẹ̀ náà sí ìjọba UK. Gẹ́gẹ́ bí a ṣe mú ìròyìn náà wá fún wa tẹ́lẹ̀ rí wípé àwọn ìjọba United Kingdom yún UK ó ní wọ́n ti gùn lé amalgamation tuntun, ìyún ìkóra ẹni papọ̀ aláàdọ́ta ọdún mìíràn, nínú ètí àwọn ọmọ káàárọ̀ òjìrè tí wọ́n ti kọminú tí wọ́n sì ti korojú sí ìgbésẹ̀ èyí tí ìjọba náà tí wọ́n gbé. Wọ́n tẹ̀síwájú nínú àlàyé nínú àwọn tí wọ́n bá àwọn oníròyìn ikọ̀ àrólé ìkànnì àrólé bàbá 1010 ti fi sọ̀rọ̀. Wọ́n sọ dímọ̀ wípé ìgbésẹ̀ tí ìjọba UK tán gbé yìí níṣẹ́ náà fẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tí wọ́n fẹ́ fi ṣòfò àti ìyà ayérayé tí wọ́n fẹ́ fi jẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọ tó ń jẹ́ káàárọ̀ òjìrè. Wọ́n sọ dímọ̀ pé àwọn ọmọ káàárọ̀ òjìrè àti ṣetán báyìí láti bẹ̀rẹ̀ ìṣèjọba tàwa náà. Ó ní bí ìjọba UK tún ṣe wá fi ọwọ́ sí tí wọ́n sì tún jọ bu ọwọ́ lu ìwé àdéhùn tó ní amalgamation míì, ní ṣe ni wọ́n fẹ́ sọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè, sínú ìgbèkùn míì. Àmọ́ ṣá o, àwọn tí wọ́n jẹ́ ògbóǹtarìgì àti abẹnugan ní pàtó ní ikọ̀ tánjà tán pè fún ìdásílẹ̀ Yorùbá Nation, nínú ìtàtìrí ẹni tó jẹ́ agbẹnusọ fún ajìjàǹgbara náà, èyún Kọ́ìkí Ọláyọmí, tó jẹ́ agbẹnusọ fún olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho, tó náà fi ìròyìn náà léde wípé kò ì tán síbẹ̀ o, a yóò sì tún máa kéde wípé ìta fẹ́ lómìnira Yorùbá. Fún ìdí èyí, ẹ mọ́ tí sùn, ẹ sì mọ́ jákàn, ẹ mọ́ sọ ìrètí nù nínú ìpè tá à ń pè yìí. Nígbẹ̀yìngbẹ̀yìn, ohun gbogbo yóò sàn wá bọ̀. Ìròyìn tí Biafra Nation pẹ̀lú bọ́ọ̀nù tó ṣe jẹ́ ọjọ́ ajé míì ní ilẹ̀ gbogbo Ìgbò, tó já sí wípé ní gbogbo ọjọ́ ajé báyìí òun náà ni wọ́n máa ń ṣe ìwọ́ ìkéde kónílé ògbélé. Lásìkò tí wọ́n bá ti bẹ̀rẹ̀ náà, a yóò máa fún yín láwọn ìròyìn náà ní orí móhùnmáwòrán ìkànnì àrólé bàbá 1010 TV 2 tá a wà yìí.
Ẹ̀yọ́ ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹni tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún ká sétí gbọ́yìn náà ni Àyànfẹ́ Elédùmarè. Títí dìgbà tá a tún padà máa fún wa níròyìn míì, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ó dàbọ̀, àkójúmọ́ lẹ́ẹ̀kan sí i.